Gbogbo ẹ̀yin olólùfẹ́ Jídé Àwòbọ́nà, ẹ mọ̀ kú ojú sinimá eléyìí tí pariwo rẹ̀ káàkiri orí ayélujára yìí tí wọ́n pe àkọlé rẹ̀ ní Ìkúnlẹ̀ apá kejì.
Sinimá èèyàn
Jídé Àwòbọ́nà ti wá bọ́ síta tó sì ti ń lọgun tantantan fún gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ wípé tó October ni yóò jáde o, kí sì ni yóò jáde síta ní October eléyìí tí ń pariwo rẹ̀ yìí. Ìkúnlẹ̀ apá kejì mọ̀ ní ìràwọ̀ òṣèré wa, ìyẹn Jídé Àwòbọ́nà, ló ti ké gbàǹjarè síta báyìí wípé sọ́nà dáadáa wípé October, inú oṣù kẹwàá ọdún yìí, àwọn tó gbé fíìmù náà síta, ìyẹn apá kejì Ìkúnlẹ̀ o, ní orí TV Jídé Àwòbọ́nà lẹ́sìn tí mọ̀ rí gbogbo àwa tí à ń fi ojú sọ́nà fún eré yìí.
Ká fojú fún
Níbí yìí ni a ó sì ti mọ ibi tí wọ́n bá ọ̀rọ̀ Ìbídùn eléyìí tí ó ń rọbí, ibi tí wọ́n bá ọ̀rọ̀ rẹ̀ já.
Já
Ẹ sì rántí pé nínú movie náà, ó ní agbára débi wípé Gbadé, ìyẹn Jídé Àwòbọ́nà gangan ló lọ kọ́bẹ jáde ní kitchen fẹ́ gbẹ̀bí fún Ìbídùn láì kọ́ṣẹ́ dókítà.
tó lóun
Fíìmù náà dùn tó sì panirẹ́rìn púpọ̀ púpọ̀. Àti ìyàwó rẹ̀ eléyìí tí ó gba nǹkan mọ́ lórí, rántí ìyàwó rẹ̀ náà? Ṣe mọ̀ wípé ńgbà tí Jídé Àwòbọ́nà tó kó irinṣẹ́ jáde tó lóun fẹ́ gbẹ̀bí láì kọ́ṣẹ́ dókítà, ìyàwó rẹ̀ gbá nǹkan mọ́ lórí. Ibi tí wọ́n parí eré náà sínú, tí ìyàwó rẹ̀ sì gbé Ìbídùn tó gbé bọ́ sínú mọ́tò tó fẹ́ máa gbé sá lọ. Ibi tó ti fẹ́ máa gbé sá lọ ìní ọkọ tó ti yọ sí wọn tí wọ́n parí sinimá sínú. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ wa, a mọ̀ wípé ẹ ti Jídé Àwòbọ́nà ló ti wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ báyìí wípé tó ṣe mọ̀ pé òun èé ṣe eré wìrìwìrì, bẹ́ẹ̀ sì ni eré òun ọmọ nítumọ̀ púpọ̀, òun fẹ́ farabalẹ̀ gbé movie òun náà jáde, ìyẹn apá kejì, sórí TV òun nínú oṣù kẹwàá kẹlẹ́ bá gbádùn rẹ̀ dáa ni.
láti dáadáa
Gbogbo àwa tá àti mọ̀, tá àti wo sinimá ọ̀hún, náà tètè lọ sórí TV Jídé Àwòbọ́nà kẹ́ ẹ lọ wò ó.
ẹ̀yin
Eré náà kọ́ni lẹ́kọ̀ọ́ púpọ̀. Ìkúnlẹ̀, eré náà kọ́ni lẹ́kọ̀ọ́ púpọ̀, ó kọ́ni lẹ́kọ̀ọ́ púpọ̀. Ibẹ̀ la ti rí Jídé Àwòbọ́nà, òṣèré lẹ́wọ̀n tí wọ́n sọ ní Gbadé níbi eré náà, àti aya rẹ̀ àkọ́ tí wọ́n kọ orúkọ rẹ̀ ní Wúràọlá. Ṣe mọ̀ wípé eré gélé làwọn méjèèjì ṣe débi wípé wọ́n lóyún gbà táwọn méjèèjì wà ní ilé ẹ̀kọ́ gíga. Ilé ẹ̀kọ́ gíga làwọn méjèèjì wà tán sí lóyún. Ìgbà tí wọ́n lóyún, èyí Gbadé bá ń fa ìyàwó rẹ̀ lọ́wọ́, ó fà lọ ọ̀dọ̀ Kwaki pé káṣírí mọ́ bá tú, àwọn sì wà nílé ẹ̀kọ́ gíga. Kwaki ọmọọṣẹ́ àtoyún àti wọ́ǹbù lèyìn yọ̀ dálẹ̀. Ìgbà tó lọ sí bá wọn sí, àwọn méjèèjì padà fẹ́ra wọn. Ìgbà tí wọ́n fẹ́ra wọn tí ò sọ́mọ ẹ̀wọ̀n kí wọ́n ti yọ oyún, wọ́n ti yọ Kwaki, wọ́n ti bà ayé ara wọn jẹ́ láti ilé ẹ̀kọ́ gíga, wọ́n sì ń tẹ̀síwájú lọ. Ibẹ̀ ni wọ́n ti wá sálábà pàdé Ìbídùn. Gbadé bá Ìbídùn sọ̀rọ̀ dídùn pé kọ́ mọ́ wọ̀rí ní tiẹ̀, pé òun ọ̀tọ̀ òun sì rọ̀ sí ilé ẹ̀kọ́ gíga. Sẹ́wọ̀n pé ọmọ kékeré ni Ìbídùn, ọmọ tí ò ti tó 18 years old ìní Ìbídùn tí ń bá sọ̀rọ̀ pé tó òun ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ gíga, kọ́ mọ́ wọ̀rí nǹkan kan. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbásùn tí Gbadé ń kó fún Ìbídùn kòbákòbá, Ìbídùn padà lóyún. Ìgbà tí Ìbídùn sì lóyún, wọ́n nípinnu wípé tọ̀ oyún náà Ìbídùn làwọn ò gbé fún ìyàwó rẹ̀, ìyẹn Wúrọ̀lá. Ẹ wo eré ìkọjá àfẹnusọ. Ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́yin náà bá tí ì wo eré yìí, ẹ tara ṣàṣà lórí ìkànnì Jídé Àwòbọ́nà kẹ́yìn náà lọ wò bó ṣe lọ tọ́. Àkú ojú lọ́nà o fún Ìkúnlẹ̀ apá kejì o.